Irú kí wàá lèyí? Èèyàn márùn-ún jóná kú nínú ìjàm̀bá ọkọ̀ nípìnlẹ̀ Ogun.
Aláròye máa wí o.
Àdúrà olóyè Ebenezer Obey, òǹkọrin jùjú tó sọ nínú àwo rẹ̀ kan pé ohun tá ò jẹ́ là ń wá lọ, bàbá má jẹ́ àá pàdé ohun tí yóò jẹ wá. Àdúrà yìí ti já sí òótọ́ nínú ìṣẹ̀lẹ̀ aburú kan tó wáyé láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 28 oṣù karùn-ún tá a wà yìí, pẹ̀lú bí ìjàm̀bá ọkọ̀ bọ́ọ̀sì akérò kan ṣe gbẹ̀mí àwọn èèyàn nípìnlẹ̀ Ògùn. Ó kéré tán, èèyàn márùn-ún ni wọ́n kàgbákò ikú òjijì. Níṣẹ́ ni wọ́n jóná gúrúgúrú nígbà tí ọkọ̀ náà gbiná. Ọ̀pọ̀lọpọ̀ èrò tí orí kó yọ ló sì fara gbọgbẹ́ yánnayànna. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó àpapọ̀, Federal Road Safety Corps, FRSC, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, abilékọ Àfọlábí Ọdúnsì, fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́, ó ní nǹkan bíi aago 11 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀ ọjọ́ kejì ọdún iléyà tó wà lóde yìí níṣẹ̀lẹ̀ aburú náà wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Ìyànà Ẹ̀gbádò. Ìyànà Ẹ̀gbádò yìí wà lọ́nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta. Téèyàn bá ti kọjá ìlú Ifọ̀, Pápá Láǹtó, Ewékòró, Ìyànà Ẹ̀gbádò ni yóò kàn kó tóó dé ìlú Ìtorí níjọba ìbílẹ̀ Ewékòró. Bọ́ọ̀sì akérò Mazda E2000 kan tó ní nọ́ńbà ọkọ̀ Lagos KRD 809 XC ló ń rìnrìn àjò pẹ̀lú àwọn èrò ọkọ̀ bíi 20, obìnrin àgbàlagbà mẹ́fà, ọkùnrin 11, ọmọdé obìnrin méjì àti ọmọdékùnrin kan. Wọ́n ní àkíyèsí táwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ṣe níbi ìjàm̀bá náà ni pé àfàìmọ̀ ni kì í ṣe eré àsápajúdé àti èrò àkúfàyà ló ṣokùnfà ìjàm̀bá yìí, nítorí kì í ṣe pé ọkọ̀ kan kọlu bọ́ọ̀sì náà, bẹ́ẹ̀ lòun náà kò kọlu ọkọ̀. Yàtọ̀ sí pé winiwini òjò pọ̀ lásìkò yìí, ojú ọjọ́ kò sì fi bẹ́ẹ̀ ṣe kedere tó. Fúnra ọkọ̀ yìí ló yà bàrà kúrò lójú títì tó fi mórí lé igbó ẹ̀bá ọ̀nà tó sì gbiná lójijì. Káwọn ẹ̀ṣọ́ road safety tó wà nílùú Ìtorí tó sáré débi ìṣẹ̀lẹ̀ náà, rẹ́rẹ́ ti run. Kìràkìtà àwọn èrò ọkọ̀ tí wọ́n ń sá àsálà fún ẹ̀mí wọn mú kí ẹni 10 farapa. Iná ká àwọn márùn-ún mọ́ nígbà táwọn márùn-ún jàjàbọ́ láì farapa. Alūkkóró ní àwọn tí kó òkú àwọn tó jóná náà lọ sí mọ́ṣúárì ọsibítù ìjọba tó wà nílùú Ifọ̀. Wọ́n sì kó àwọn tó fara gbọgbẹ́ lọ sí ọsibítù jẹ́nẹ́rà Ifọ̀ yìí kan náà àti ọsibítù Oore Ọ̀fẹ́ tó wà nílùú Ìtorí níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ọ̀gá àgbà road safety ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Olùdáre Ògúnjọ́bí, ti wá ṣèkìlọ̀ fáwọn onímọ́tò pé kí wọ́n túbọ̀ máa mú sùúrù lójú pópó, pàápàá lásìkò òjò yìí, nítorí ojú ọjọ́ lè má fìgbà gbogbo dára, bẹ́ẹ̀ ẹ̀mí ò láàrọ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún Aláròye.